Ẹ̀wẹ̀ sọ òdèdè olé ṣì mo kí dédé lé pátápátá láyé ẹnìkankan sílẹ̀. Ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bìnrin mi, mo kí dédé lé pátápátá láyé ẹnìkankan sílẹ̀. Ètò wa, ètò yín, òun náà la mú wá fún yín. Bẹ́ẹ̀ ni, mo kí gbogbo olólùfẹ́ Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV, gbogbo yín pátápátá la kí láyé ẹnìkankan sílẹ̀. Bẹ́ẹ̀ ni, àwa ò lólódì. Ẹ ṣé púpọ̀. Ẹ wò ó, kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí? A fẹ́ sọ̀rọ̀ nípa aláṣejù. Aláṣejù. Gbogbo wa la mọ̀ ohun tí aláṣejù ń jẹ́. Aláṣejù, kò síbi tá a ti lè bá aláṣejù pàdé. Èèyàn méjì tí wọ́n jọ ń da nǹkan pọ̀, ìkan lè jẹ́ aláṣejù. Bẹ́ẹ̀ ni, tí ẹ bá jọ ní aáwọ̀, bíi pé bóyá nǹkan kan wà láàárín yín, ìkan lè ṣe kí ni, ìkan lè tètè realize ẹ̀, kó ṣe kí ni, kó pè kejì wá sílé wípé wò ó, ọ̀rọ̀ yóò tó gbogbo nǹkan tá à ń gbà bí ẹni gbàgbà ọtí. Wò ó, òun yáfì ẹ̀, ìwọ sáà má bínú. Ẹ jọ̀ọ́, lẹ́yìn má bínú, kí ló dẹ̀ kù? A máa ń gbàdúrà pé ẹni tó máa ṣẹ̀ wá, tó máa bẹ̀ wá, tá à ní lè gbọ́, ló máa jù ṣẹ̀ wá, ló máa jà mọ́, àbí? Lẹ́yìn má bínú, kí ló kù? Tó bá ti jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé kò ń ṣe pé bóyá tí ò lọ fà, tó ṣáà tó nítọ̀hún, tó wá ṣe kí ni, tó wá dìímú, tó ṣáà lóhùn ò ní gbọ́. Wò ó, aláṣejù ló ń perú ẹ̀. Mò ń gbé yín lọ díẹ̀ díẹ̀ díẹ̀, máa gbé yín gúnlẹ̀. Gbogbo wa pátá la máa gúnlẹ̀ sébùté ayọ̀. Bẹ́ẹ̀ ni, aláṣejù ló máa ń perú wọn, nítorí pé gbogbo ohun tí a bá ń ṣe láyé yìí, a gbọ́dọ̀ máa mú ti àṣejù kúrò bẹ́ẹ̀, káṣejù má máa wà nínú ohun tá a bá ń ṣe. Ẹ̀yin náà ẹ wò ó, bó jẹ́ oúnjẹ yìí náà lèèyàn ń jẹ, tó bá tàṣejù bọ̀ tó jẹ́ lájẹjù, ìnira ló máa bọ́ sí. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tí ènìyàn lè mọ̀ ọ́ ṣe láyé yìí tó bá ti ń tẹ àṣejù bọ́, ó máa padà wá bọ́ sí ẹ̀tẹ́ àbí ìnira. Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan láyé yìí, ó ṣe kí ni, ó ní ìwọ̀ntún ìwọ̀nsì. Tó bá ti ń kọjá bó ṣe yẹ kó rí, àṣejù ló máa ń padà bọ́ sí. Bẹ́ẹ̀ ni, láàárín ọ̀rẹ́ méjì, àṣejù máa ń wà. Ìkan lè wà tó jẹ́ pé bóyá o máa ń sọ̀rọ̀ sí anyhow, ó máa ń dákẹ́, á máa wò ẹ́, kò ní sọ̀rọ̀, á kàn rẹ́rìn or kó smile, or sometimes ó lè look mean, but kò ní sọ̀rọ̀. Ó wá wò ó wípé ó wá ń take advantage pé kò kúkú sí nǹkan tó sọ náà ló ń ba lára mu. Ṣó ti rí báyẹn? Ó ti ṣe kí ni? Ó ti ń wọ inú ọkọ̀ àṣejù. Bó dẹ̀ ṣe ń gbé ẹ lọ díẹ̀díẹ̀ inú ọkọ̀ àṣejù yẹn, ìjọ́ kan ó máa gbé ẹ gúnlẹ̀ síbi kíni, síbi ẹ̀tẹ́. Nítorí ẹ, gbogbo ohun tá a bá ṣe, àṣejù, ẹ jẹ́ ká máa mú kúrò ńbẹ̀. Tó bá jẹ́ ọlọ́jà náà, táwọn èèyàn ti mọ̀ ẹ́ wípé o máa ń fi owó lé ọjà ẹ jù, wípé àjẹpá pọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀. Èèyàn kíní, èèyàn kejì, èèyàn a máa rẹ́ni tó jẹ́ pé lábẹ́ bó ti ń kórí kò like ọ̀rọ̀ ẹ̀yìn, ó lè sọ lójú ẹ̀ kí wọ́n wá wò ó pé ṣé òun nìkan lẹ́nu ẹ̀ gbọ́rọ̀ ni? Meanwhile, òun nìkan ló ní ọkàn láti sòtítọ́ ọ̀rọ̀, but àwọn tó kù ń sọ lẹ́yìn. Ó wá wò ó, kó wò ó pé okay, ṣé mo fi owó lé ọjà yìí púpọ̀ lóòótọ́? Èló ló bá wá? Èló ni mo ṣe? Èló lèrè mi? Àbí èrè tí mo gbé sí ló pọ̀ jù? Kó wé ìvọ̀ síra wọn. Ṣùgbọ́n tó bá yẹ pé kò sí adjustment lérí àyìn àwọn ọlọ́kàn rí bẹ́ẹ̀, kò sí ohun tó lè ṣe sí. Ìyẹn kọ́ làṣejù. Àṣejù ní èrè àjẹpà. Bóyá èrè tó gbélé lórí ó ti pọ̀ jù. Torí pé ọlọ́jà ló máa mọ bí ọjà òun ṣe wà. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ó tún lè àṣejù náà, a lè bá pàdé nínú ẹbí tó jẹ́ wípé kò sí ohun tó bá ń ṣe láyé yìí, kò sí ohun tó náà fẹ́ ṣe láyé yìí. Wò ó, tẹ́ ẹ̀ bá gba ọ̀nà tiẹ̀, kò lè work. Ó máa dàrú pátápátá ni. Wọ́n dẹ̀ máa ń ṣe kíni, wọ́n á ṣe kíni, wọ́n á ní sókè, wọ́n á gba ọ̀nà yìí. Ṣùgbọ́n ìjọ́ kan máa wà tẹ́nìkan máa ní wá, aláṣejù ni ẹ́, eléyìí tá a sì sọ yìí, òun gangan lọ́nà. Why tó jẹ́ pé títí ẹ ó dá o kò dá ló máa ń fẹ́ kán gba ibẹ̀? Tó o bá ti ṣe bọ́ ṣe ní kán ṣe yìí, ṣòwò ẹ lọ́tọ̀, kò mí èrè tó jẹ. Kán wá yarí fún ṣẹ́tìrì aláṣejù, àṣejù ló jáde ń bẹ̀ yẹn. Kò síbi tá a ti lè bá aláṣejù pàdé. A lè bá aláṣejù pàdé láàárín ọkọ àti ìyàwó. Bóyá Ìyàwó yẹn ó ti máa ń sọ fún ọkọ ẹ̀ pé, "Ah, ìwà tó ń wù yìí kò máa dáa, change." Ó lè ní nǹkan kan tí ìyàwó ẹ̀ ń complain lé lórí, tó ń sọ fún pé kó change, tí kò gbọ́, tó ṣáà ń sọ fún pé bóun ṣe máa ṣe tòun nìyẹn. Ṣùgbọ́n torí pé ó jẹ́ ìyàwó ẹ̀, ìyàwó ṣáà máa ń fẹnu bà pé, à, òun lòun sọ fún ẹ pé òun tó ń ṣe yìí kò dáa. Ṣé ẹ mọ̀ pé ó lè díjọ́ kan kí ẹni yẹn náà kó wá rí wípé, ah, ìyàwó òun dẹ̀ ti máa ń sọ fún, kó wá ṣe kíni, kó wá ṣe tẹ́. Bóyá ó máa ń wọlé lóru lóru ni, ilẹ̀ máa ń ṣú jù. Ìyàwó wa sọ pé bó ṣe ń wọlé yìí, ó ti ń pẹ́ jù. Nǹkan kan bẹ́ẹ̀, orí adé kì í sùn ta, ẹni abíire kì í rọrùn, something like that ṣá. Kó wá máa wò pé ó tẹ́tí lè control èèyàn jù. Gbogbo ìgbà tí yẹn bá ti sọ, máa dà sí rough. Bóyá wá díjọ́ kan wá ń bọ̀ lóru, àfi bí táyà mọ́tò bó ṣe flap, kò sí nǹkan tó máa ṣe. Ó dẹ táyà yẹn wá, Ọlọ́run ló mọ ohun tó ṣe. Mọ̀ pé ńgbà míì èèyàn lè má rí nítorí pé ojú òru, ó kàn fa gbogbo táyà yẹn ya ni. Káì, kò tiẹ̀ ṣe move. Tó bá ní kó máa wà, ó máa bà nǹkan jẹ́ nínú mọ́tò yẹn. Kò ṣeé wà. Kí ló ṣe? Ó dẹ̀ rọra park. Ibi tó wá park sí, kò sí mọ́tò, kò sí nǹkan kan. Bóyá ó tiẹ̀ pé Uber ni, àwọn Uber, ó wá bọ́ sọ́jọ́ tó busy bí nǹkan mi. Ṣe mọ̀ pé kò síbi tí Uber ò dẹ̀ sí sìn? Ó wà láfíríkà, ó wà níbí. Ó wá ó pè, kò sí, kò dẹ̀ lè dúró ságbede méjì. Ó láti wá ti gbogbo mọ́tò ẹ̀, ó ṣáà tí ó rọra park sẹ́gbẹ̀ẹ́ kan. Ọlọ́run bá ṣe, ó tẹ̀rí bí park sí. Ó bá di kó máa fẹsẹ̀ rìn, kó dẹ̀ máa gbàdúrà, "Ọlọ́run ṣọ́hun délé láyọ̀ àtàláfíà, Ọlọ́run ṣọ́hun délé láyọ̀ àtàláfíà, Ọlọ́run ṣọ́hun délé láyọ̀ àtàláfíà." Bàbá má dẹ̀ wọlé ṣá o. Ọlọ́run dẹ̀, Ọlọ́run gbàdúrà ẹ̀, ó ṣọ wọlé láyọ̀ àtàláfíà. Bó dẹ̀ ṣe wọlé, ó wọnú ilé, ebi ilé ẹ̀ ni, ó ní kọ́kọ́rọ́ ẹ̀, ó dẹ̀ ṣí ilẹ̀kùn, ó wọlé. Ìyàwó tiẹ̀ ti sùn tiẹ̀, nítorí pé ìyẹn ò mọ iye aago tó lè wọlé, ó ti mọ̀ pé ọmọ lóru lóru ni. So wọ́n sùn, wọ́n jí, ó dẹ̀ wọlé o, ó ṣáwà, ó ṣe gbé, ó sùn tiẹ̀. Ilẹ̀ mọ́tà ìmọ̀, ó ti ya bẹ́ síta kí ìyàwó ẹ̀gbọ́n tó yíra padà. Ó ń ṣọ́ aago ni kó lè tètè lọ gbé mọ́tò ẹ̀. So kíá, ó ti ya sáré pé tó bá jẹ́ pé ìlú yìí lórí tó máa pe breakdown ni, bó bá jẹ́ Áfíríkà, ẹ̀yin lẹ máa pe mechanic, tẹ máa pe vulcanizer tó máa change táyà, tó máa yọ táyà, tó máa yọ gbogbo ẹ̀ dànù. Jẹ́ wọn pé àwọn ọkùnrin mi mọ táyà yọ, àwọn mi ò mọ̀ yọ. Tó bá tètè tó tètè bọ́ sọ́wọ́ òru tí gbogbo ẹ̀ dúdú, ó ṣàmárí nǹkan tó ń ṣe. So ló bá ṣáà lọ, ló lọ sort ẹ̀ out. Irú situation tí mo ṣe sọ yẹn lónítọ̀hún bá rẹ̀, ó padà lọ, ó lọ sort ẹ̀ out. Nígbà tó wá padà dé, ìyàwó ẹ̀ wá wò pé ó wọlé lóru, àárọ̀ kùtù tútù jáde, kí ló ṣe? Ìyẹn tí ẹ ń pè, kò tiẹ̀ gbágo. Ìgbà tó ṣẹ̀ṣẹ̀ wá padà wọlé, ó padà wọlé, ó tètè padà wọlé náà, gbàtẹ́ pé nǹkan ẹyọ kan ṣo tó lọ ṣe nìyẹn. Bó dẹ̀ ṣe wọlé ló ní ọkọ ìyàwó wa ní, "Kí ló dé? Ó pẹ́ kó tó dé, ó tún jáde láàárọ̀, ṣé kò sí ṣá?" Orí mọ́tò ẹ̀ gbé padà torí wọ́n bá ṣe everything, wọ́n change ẹ̀. Ó ní wò ó ga. Ló bá kó àlàyé, ló bá sọ fún yẹn pé wò, tóun bá ti dẹ̀ máa pẹ́ ìta, òun á tètè máa dé, nítorí pé tó bá yẹ pé òun tètè kú òǹbí tóun lọ ni, tírú nǹkan bẹ́yẹn bá tiẹ̀ ṣẹlẹ̀, òun á tiẹ̀ sì rí ọ̀nà lọ. Kò tiẹ̀ sí bóun ṣe fẹ́ ṣe, òun rìn délé ni. Ìyàwó ẹ̀ ní òun rìn délé. Ah, Ọlọ́run! Ah, ó ní wò, tóun délé báyìí, òun ṣáwà ni pé kó ara tiẹ̀ lè ṣe lòun sùn, nítorí ó mọ̀ pé òun gbọ́dọ̀ tún tètè dìde kóun tètè lọ sort out mọ́tò nìyẹn ní. Ṣó ti rí nǹkan tí mò ń sọ fún un? Ó ní wò, orí sọ, orí sọ ní. Ṣó ti rí? Kì í kúkú ṣe pé mo ní kó má jáde, ṣùgbọ́n ọmọ ẹni abíire kì í ròrò. Ìwọ náà wò bó ṣe ń rìn bọ̀ yẹn, ta ni ìwọ bá pàdé lọ́nà? Ó lóun rí yàn kankan. Ó lóun má jà rí nǹkan burúkú. Nǹkan kan. Ó ní wò ó, tọ̀rọ̀ ló sọ. Sórí téèyàn bá ń ṣe nǹkan, Ọlọ́run má jẹ́ ká rí problem. Tí problem lèèyàn máa ń mọ̀ pé òtítọ́ ọ̀rọ̀ òun náà ń bá òun sọ. Lóun á tètè máa dé látijọ́ yẹn. Ẹ wò ó, aláṣejù àtijọ́ yẹn, òun fúnra rẹ̀ nígbà tó ṣe tẹ́, ó ṣe kí ni? Adjustment ṣe kí ni? Adjustment take over. Bó dẹ̀ jẹ́ ọkọ náà ló ń sọ fún ìyàwó pé, "Ah ah, kí ló dé? Wò ó, ṣe bóbìnrin ni ẹ́, obìnrin ó gbọ́dọ̀ mọ bó ṣe yẹ kó tún lè ṣe.
O gbọ́dọ̀ mọ àsìkò gbogbo nǹkan tó bá tiẹ̀ dáná, o gbọ́dọ̀ mọ bó ṣe ọkọ jẹ́. Ọkọ ẹ̀ ló tún sọ fún òun kàn dọ̀tí tiẹ̀ ni, onídọ̀tí ni. Ọkọ wa tún a máa correct ẹ̀, a máa ní wòjọ fòun sílẹ̀, kóun tó ṣe tọmọ, kóun tó ṣe lè, kóun tó tún ṣe ṣòro pé easy ní ṣe bí tẹ́lẹ̀ táwọn á dẹ̀ máa ṣe gbogbo ẹ̀ pọ̀. Ọkọ ẹ̀yìn ẹ̀ pé tálejò bá wà wọlé tọkànlẹ̀kùn, àní ẹ dúró síta, fẹ́ tún lè ṣe díẹ̀. Pé obìnrin ni ẹ́, when it comes to that area, ó yẹ kí agbára yẹn kó wá ní ìjọ tó o bá lè ṣe, òun gan á mọ̀ pé yes, ah, ó ní bó ṣe jẹ́, ó di dandan. Ṣùgbọ́n títí ẹ ó kàn tí ẹ ń worry, ó mọ̀ pé tí ọwọ́ tó bá fi ń tún nǹkan ṣe, òun ló máa jẹ́ kí nǹkan yẹn máa clean. But tó bá kí n tún ṣe, jọ́ tó bá lò máa ṣe, kò ní mọ́ tó bó ṣe yẹ kó mọ́ mọ́, nítorí pé kinní yẹn ò rí, kò rí mọ́tótó lásìkò tó yẹ kó rí. Ìyẹn á máa sọ bẹ́ẹ̀ fún amada syrup. Wàá dẹ̀ túnra ṣe ẹ́. Gbogbo ọkọ ẹ̀ jẹ́ ní tó jẹ́ pé ó bá sọ òótọ́ ọ̀rọ̀ pé wàá jókòó, gbogbo abíyá ìyẹn á máa gbóòórùn. Irú kí nìyẹn? Tó bá jẹ́ pé àlejò àbí nǹkan kan, ìyẹn á máa sọ kó tí lè complain jù. Irú kí nìyẹn kẹ̀? Nǹkan kan, ṣé wọn náà kì í ta sánsán ni? Kíní kan kíní kan, á dà sí rough. Ìyẹn ń wò ó tí yẹn ń correct ẹ o, but gbogbo ìgbà tí ẹ bá ti correct ẹ, ọ̀rọ̀ yanjú ni o. Ẹ má rò pé bí ó ṣẹlẹ̀ sí yàn kankan, ọ̀rọ̀ yanjú tó yẹ pé tó a fi qualify title fídíò yìí pé aláṣejù, àwọn nǹkan tí aláṣejù tí ó qualify aláṣejù, òun là ń sọ yẹn, tó fi ń pèèyàn láláṣejù, òun là ń sọ̀rọ̀ lé lórí. So a gbọ́dọ̀ wá àwọn metaphor, àwọn examples, àwọn lóríṣiríṣi instances tá lè fi back ẹ up. Kì í ṣe pé ó ṣẹlẹ̀ sí yàn kankan. So ah ah, kí ló dé tó ń ta sọ́sán báyìí? A kàn mọ̀ pé nǹkan tó máa ń ṣẹlẹ̀ nínú ayé ni, ṣùgbọ́n not in a particular person táwa mọ̀ o, àkànṣọ ni o. Ẹ wò ó, kí ló dé? Ah ah, o ò tún ní tún lè ṣe lásìkò, gbogbo abẹ́, gbogbo abíyá ló ń já fíkọ́ yìí. Ẹ́ ìgbà tó o bá wẹ̀ lásìkò, wà á wí tán, wà á máa sọ pé òun ò kì í get down pẹ̀lú ẹ. Báwo ló ṣe fẹ́ máa get down pẹ̀lú ẹ? Ìgbà míì gan àti rẹ̀, èyí tó tún yẹ kó sọ pé òkè gbogbo ètò ìdàdí ṣe láti àárọ̀, kó dé lọ wẹ̀ lálẹ́, o mọ̀ kó máa sùn tọkọ ẹ, o tún ní í ṣe gbogbo ẹ̀, àwa máa gbá pọ̀. Ṣé yẹn lòun máa ṣe? Ìyẹn á máa sọ fún un, a máa ní ó ti lè complain, wọ́n ló mọ̀, wọ́n ló mọ̀, ta ló ń gbá? Òun ò gbá náà. Á rò pé òun yọ, òun gbá, lòun bí kinní, lòun bí kinní kan, lòun bí kejì, lòun bí kinní kan kinní kan. Ẹ̀ so ló wá sọ pé òun gbá yẹn ni. À òun sọ fún ẹ pé òun gbà sẹ̀, máa túnra ṣe, kó máa wẹ̀ lásìkò, máa tún lè ṣe. Obìnrin ní ẹ, iṣẹ́ obìnrin nìyẹn. Á dà sí rough. Ìgbà tó kọ́ wá wò wípé wò wẹ́, òun ti fẹ́, òun ti fẹ́ náà, at least tóun bá ní kóun lọ fẹ́ lòmíì, ṣé òun ló fẹ́, àwọn yẹn ló fẹ́ ṣèyá àwọn ọmọ wọn fún ni? So jẹ́ kó fi sílẹ̀. Ṣùgbọ́n ọkọ kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí wípé kò complain mọ́, inú ilé ò bá dọ̀tí, kò ṣe kinní kan, ìyẹn ò complain mọ́. Àwọn náà wá jókòó síbẹ̀, ó rò pé òun get away. Tó bá tún di lálẹ́, á máa fa ọkọ. Ọkọ á ní tóun bá rí ọwọ́ ẹ̀yẹn ní ara òun, in fact, ó tiẹ̀ tún rán òun létí ní pàápàá, jẹ́ kóun dìde, nítorí pé bó tiẹ̀ ṣe fọ́kàn òun yẹn ń ṣe ló dàgbà tó pé gbogbo àwọn òórùn yẹn kàn tiẹ̀ tún dáàbò òun from nowhere. Ìyẹn kàn dìde ni. Láti ìgbà yẹn, ìyẹn ò wá sùn ọ̀dọ̀ ẹ̀ mọ́. Tó bá ti dalẹ́, ìyẹn ò ní sùn, ìyẹn ò ní sùn bẹ́ẹ̀. Àṣebí ilé ẹ̀ ni, á rí ibì kan fọ̀rùn kọ síbẹ̀. Ìyẹn á yá máa wò. Tí yẹn bá ti lọ bí iṣẹ́, lẹ́yìn ibi iṣẹ́, ó lè gbà á. Ìyẹn bá lọ join àwọn club kan, agbábẹ́ lọ, á wà ń bẹ títí tó bá di ọwọ́ alẹ́, a máa bọ̀ lé. Tó bá dẹ̀ ti dé, ó shower, ó jẹun. Tó bá dẹ̀ ti jẹun ta, ó ń wò ní tiẹ̀ ni. But ìyẹn á make sure pé àwọn ọmọ òun, ó make sure pé bó o bá wẹ̀, wẹ̀ fún àwọn ọmọ òun o, bí tí wàhálà ti lè wà nìyẹn. Ó make sure pé ó ń wẹ̀ fún àwọn ọmọ yẹn. Ṣùgbọ́n òun gbàdáyì tó máa fi ṣe gbogbo yẹn tán, níṣẹ́ lòun náà dẹ̀ máa ṣe rọgọjọ kalẹ̀ síbẹ̀. Excuse me. So bọ́kọ ṣe kí ni, ọkọ bá change lifestyle ẹ̀ pé wo, òun ò ní bẹ́ẹ̀ fà òun tẹ̀rùjọ́ mọ́ ni. Ọkọ bá ṣe kí ni, ọkọ bá ń wọlé lálẹ́ tiẹ̀, ó ń ṣàlàáfíà ẹ̀ ń ta. Ààrẹ ò bá gbà mọ́, ló bá ń sunkún, ló bá ń sunkún kiri, ló bá ń béèrè lọ́wọ́ ọkọ kí lòun ṣe fún un, ló ń rán gbogbo àwọn tó ṣàrí pé ó lè bá ọkọ ẹ̀ sọ̀rọ̀ pé nǹkan báyìí ló dẹ̀ ń ṣe, kò dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nǹkan tí ọkọ ò dẹ̀ fẹ́ sọ síta tó yẹ kóun ti tètè gbọ́, aláṣejù bàbá ṣe tẹ́. So gbogbo àwọn tó ń pe ọkọ pé kí ló dé, nǹkan kò dá wọn lóhùn ọ̀ǹtì.
Ìgbà tí èyí tí ọkọ rí pé òun sì lè tiẹ̀ sì lè open up fún, ṣèbí ẹ̀jẹ̀ ẹ̀ ní tó bá dẹ̀ fẹ́ fira wọn ṣẹ̀sìn, kán jọ fira wọn ṣẹ̀sìn, ṣèbí ẹ̀jẹ̀ ẹ̀ ní. Ṣùgbọ́n gbogbo àwọn side ọkọ tó lọ sọ fún, tó ń pe ọkọ ní pé kò sí nǹkan kan, òun ò kì í ṣe, òun ò join club kankan tẹ́lẹ̀, but òun ti join yìí sìn. So wọ́n dẹ̀ máa ní time, àwọn máa wà ń bí àwọn kan ń ṣàlàáfíà, kò sí wàhálà. Ṣé òun wọlé ni? Ṣé bóun wọlé? Oúnjẹ ò dẹ̀ dínú lé. So kí ni complain yẹn? But àwọn tó ń bá sọ̀rọ̀ yẹn, wọ́n mọ̀ pé there is more to it, but kò fẹ́ sọ̀rọ̀. But nígbà tí ẹ̀jẹ̀ ti ìyàwó gangan gangan tó wà pé ọkọ ni, ọkọ bá ṣí mítà, ló bẹ̀rẹ̀ láti day one títí dópin pé now òun wá wòye pé tí èèyàn bá wáyé ẹ̀, ó máa ń sinmi ni. Òun ló ò fẹ́ change, òun ti rí bẹ́ẹ̀. Ó dẹ̀ mọ̀ọ́mọ̀ ṣàwọn kinní nítorí pé òun ò kì í sọ̀rọ̀, òun máa ń wò. Tí obìnrin bá dẹ̀ ń ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, tí ọkọ ẹ̀ bá ń draw attention ẹ̀ sí, ó mean wípé tí ará àta gan tó bá ń rí, tí ará àta ò ní lè sọ fún, torí pé ó lè bọ́ sí àpò ìbínú ẹ̀. Ṣùgbọ́n òun tóun lè sọ, òun lòun ti sọ yẹn. Tó bá jẹ́ pé tálejò bá ń bọ̀, máa ṣe bàràbàrà, àbí kálejò bá wá kó wá bẹ̀ wípé irú kí nìyẹn, nǹkan kan. Ṣé mo pé it depends. Bí irú ìlú yìí ń sìn, ó kàn lè dédé gbéra ní ẹ̀kọ́ ló fẹ́ lọ kíyàn, wàá jẹ́ kó mọ̀, torí ó lè má bà àǹjọ́ni tí wọ́n fúnra rẹ̀ kan tó máa make láti ibi tó ti, ó lè má wọ́ ti pé kó kàn make journey yẹn for nothing. So therefore, it's a ahead plan trip lẹ́ máa fi ṣe, or plan appointment, ahead plan appointment, pé ìjọba ìmú tiẹ̀ ń bọ̀, nǹkan kan ṣó máa wà available, ṣó máa wà lé yẹn náà wò àbí yóò máa ṣe àbóhùn ní ṣiṣẹ́ ìyẹn. Tó bá jẹ́ pé Nàìjíríà, èmi ò mọ ṣé ẹ kàn máa bọ́ọ̀jì tó sọ wọn ẹ níbẹ̀. So things like that, mo dẹ̀ mọ̀ pé Nàìjíríà gan, àwọn náà tiẹ̀ dẹ̀ wọ́n rọrùn mọ́, o gbọ́dọ̀ sọ fún wọn, àfi tó bá jẹ́ pé ẹni tó mọ̀ pé yes, ẹ close, àbí o ti mọ̀ pé ibẹ̀ ló máa wà. Nígbà tí kì í ṣe pé bóyá ṣọ́ọ̀bù ló ti ń lọ bá ṣọ́ọ̀bù gan pàápàá, wọ́n sì ń pè àwọn èèyàn pé wọ́n sì ń pe onítọ̀hún pé ṣe wà ní ṣọ́ọ̀bù, mò ń bọ̀, ká má ṣe wá sọ pé lé nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So bí ọkọ ṣe ṣí mítà nìyẹn, ló bá nà kalẹ̀ fún ẹ̀jẹ̀ tiẹ̀ tó pè yẹn ní ẹ̀ẹ́ yẹn, nítorí pé tí wọn náà bá ń wá, ìwọ kan máa bọ̀, máa wá déédéé kó wá wò ó. Ìyẹn ní kò tiẹ̀ nídìí, bóun bá ti ń gbé fóònù lẹ́ǹsìn yìí, òun lọ́ọ́ bá gbá òótọ́ ọ̀rọ̀ gidi gan ni. Kí ló fẹ́ fà yẹn wá? Òun gan fúnra òun bóun ṣe wà yìí, òun in fact, tó ń bá rìn inú ilé, tí nǹkan nítorí ẹ̀ òun tí nǹkan bá kàn òun lẹ́sẹ̀, òun ti mọ̀ pé yes, ibì kan wà mẹ́ẹ̀ tó ń gbọ́dọ̀ lọ tún ṣe. Èwo ni kéèyàn wà nínú ilé, òun rìn inú ilé, ó dàgbà tó ń rìn níta, gbogbo ìdọ̀tí, yẹ̀pẹ̀, nǹkan kan, ó ò tún ní tún lè ṣe lásìkò. Ìwọ gan fúnra rẹ̀ ń gbà ẹ́, wà ń retí kọ́kọ́ kókókókókó. Tó bá jókùnrin tó clean, tó nímọ̀ tó finjú, of course ó máa mọ̀ náà, wàá máa gbá sí ní left and right. So ìyẹn bá sọ, ìyẹn bá lọ, ìyẹn ní wá, ìyẹn wá sọ fún pé òun ń bọ̀. So ó ti wòye pé ìyẹn sì sọ fún ni pé òun máa pe ọkọ ẹ̀. Ìyẹn dẹ̀ ti pọkọ ẹ̀, ó yẹ kí ìyẹn pè straight pé òun ti pọkọ ẹ̀, nǹkan báyìí ló sọ. Ìyẹn kàn lọ bẹ̀ ni láti lè ìyẹn ní wò ó, ìwọ ṣáà, ọkọ ló ti sọ pé ìwọ lọ, má sọ fún pé òun bọ̀. Bí yẹn ṣe gbéra nìyẹn, kò expect pé yẹn ṣe máa wá ń jọ yẹn. Bí yẹn ṣe dẹ́nu ọ̀nà tí yẹn kanlẹ̀kùn báyìí, torí pé ó ti late náà, ó láti ṣí fún, àti pé òwò pẹ́ jẹun ni. Yẹn ṣe wọlé, tí yẹn ti kọ́kọ́ rí gbogbo everything nílẹ̀, tí yẹn tún wọ kitchen, tí yẹn ah ah, yẹn ní, "Ah, now I know, now I know." Ah, ó wá ní kí ni nǹkan náà? Wọ́n ní so ìwọ fúnra ẹ̀ ló ń ṣe rẹ̀, ló ní ọkọ ẹ̀. Ìyẹn bá nà kalẹ̀ fún bọ́kọ ẹ̀ ṣe sọ. Àwọn ló máa ń sọ bẹ́ẹ̀ lóòótọ́. Ẹ̀hẹ́, ó ní kí ló tó wàá change? Ó ní ẹ ìgbà tó máa fi ṣe àwọn ọmọ tó máa fi ṣe time ni. Ìyẹn ní ẹ máa gbọ́dẹ̀ ẹ gbọ́ ohun tó ń sọ lẹ́nu, time ni. Wo, sún fún mi, sún fún mi, bàbá onísàlẹ̀ǹsà, ó dẹ̀ ń sọ pé ká mọ̀nà òtún sún tó bá ṣẹ̀ ń débi níní lára o, kò máa sóhun méjì àfi kó yíjú. Ọkọ ẹ yíjú nìyẹn o. Ìwọ ló wá mọ bó ti máa ṣe, kí ni bó ṣe máa bèrò ara ẹ pa, ṣe pé kó tún lè ṣe, Kó wẹ̀, kó yé gbá. Ṣé ìyẹn níṣẹ́ ara ẹ̀ máa lọ ní kó tún ṣe inú ilé gan ò tuntun ṣe? Ṣé o mọ̀ yìí pé atmosphere inú ilé, tí inú ilé bá clean, ìwọ fúnra rẹ ló máa gbádùn ẹ̀? Àwọn nǹkan tó wà nú ilé tẹ̀ra sínú ilé gan, wọ́n á last longer than pé ẹni tó dọ̀tí. Pé ìmọ́tótó borí àrùn, cleanliness is next to holiness. Àwọn áńgẹ́lì gan, wọn tó bá ń gbàdúrà, wọn ò fẹ́ sọ̀kalẹ̀ sínú òórùn. Environment yẹn gbọ́dọ̀ clean, kó wà palatable. Tó bá wà palatable fún wọn, ló máa calm down. Kí ni ìṣòro ayé ẹ̀? Ṣé pé kò clean, kò tún lè ṣe, kò tún àwọn ọmọ ẹ̀? Ọkọ ẹni pé tó bá jẹ́ pé kì í ṣe pé bóyá òun wà, òun really take care very, òun take care so fussy with you, pé àwọn ọmọ gan ò fẹ́ máa ṣe bákan lòun ní láyé. Wà ń complain pé ọkọ ẹ̀ ń pẹ́, and in fact, ó tiẹ̀ try, ó sì ń padà wálé. Ọkùnrin mi, ọjọ́ 3 ò lè má rí, torí pé ó fẹ́ change ẹ̀. Ṣé ti rí? Aláṣejù bàbá ṣe tẹ́, ó ṣe tẹ́ po. Nígbà tó wá ṣe tẹ́, ó wá di pé kò tẹ́ wá sẹ́ni tó fẹ́ advice ẹ̀ mọ́. Òun ló ṣe kíni, òun ló wá advice rẹ̀. Òun ló wá rí wípé yéè o, ìwàkúwà tó wà lọ́wọ́ òun, ìwà ìdọ̀tí ìríra ẹ̀, ó máa fẹ́ kó bá òun. Ó wá bẹ̀rẹ̀ sí ní adjust. Ó kọ́kọ́ dàbí ìgbà tó dúró sí ní ṣe mọ̀ pé nǹkan téèyàn ti ń ṣe tó ti mọ́ lára, tó bá fẹ́ change, àwọn àdàgbà tó yẹ pé ńṣe ni wọ́n jókòó sí lórí ọrùn tọrùn wá ń wọ̀, bó ti máa rí lára ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ká tó róṣù 3, ó get used to it, ó get used to it, torí pé ó fẹ́ keep ọkọ ẹ̀ sílé. Ó fẹ́ kí ọkọ ẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣojúṣe gẹ́gẹ́ bí ọkọ. Bẹ́ẹ̀ ni, aláṣejù bàbá ṣe tẹ́. Tó bá ṣe nǹkan, tó bá rẹ́ni tó tètè draw attention ẹ̀ sí, wò ó, better kó tètè ṣe kíni, kó tètè ya change, kó wo ibi tí àwọn àṣìṣe yẹn wà, kó tètè ya change, kó adjust. Tó bá dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ pé wọn ò lè fọwọ́ lé léjìká tó bá ń bínú, ìwọ tó fọwọ́ lé léjìká, you are in trouble. Àtẹni tó ń bájà, you are in wàhálà. Ìjọ àwa ní gbogbo yẹn, amórí yẹn á sọpọ̀ mọ́ra yín. Excuse me, wo àsìkò ní gbogbo nǹkan. Á dé stage kan, wọ́n á sọ fún ẹ pé àsìkò ẹ ti kọjá, ẹnì kankan ò pay attention síbẹ̀ yẹn mọ́, nítorí pé ọpọ́n ti sún, ọpọ́n ti sún, ayé ò jà mọ́. Ohun tó lúkálukú máa fi sọ tọrọ di sísì everybody nílé. Ṣé wọ́n ló fẹ́ jà? Ìwọ ni ó jẹ́ pé tó bá ń jà, tó bá ń bínú, máa rẹ́yìn kan tó ṣe ìṣá ni. Tó bá fọwọ́ lé eléjìká báyìí, o kì í jẹ́ kó tán àti gbogbo wọn ó bẹ́ẹ̀ nìkan jà, fọwọ́ gún gbogbo ilé lójú. Àgbogbo ilé òde wàá gbà kó fọwọ́ gún àwọn lójúmọ́. Wọ́n ṣe kí ni? Wọ́n rọ ẹ̀dà sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣó ti rí báyìí? Aláṣejù bàbá ṣe tẹ́. Kò sí ní tí èèyàn bá ń ṣe láyé yìí. Olóyìnbó gan sọ ní excess of everything, it is not good. Bẹ́ẹ̀ ni, kò sí ní tí èèyàn lè máa ṣe tí àṣejù bá wọnú ẹ̀, kò ń ṣe ohun tó dára. Bí owó bá dà wá àti ènìyàn pọ̀, tó o bá ń sọ pé àbí tó bóyá ìwà àtọkọ ẹ̀ ń ṣe joint account, ẹ̀ ṣe ń ṣe lovey lovey, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ìyẹn àà. So ẹnìkan lọ ń gbà, ó ń gbà, ó ń gbà, àbí ó ní access sí account ìyàwó ẹ̀, àbí ó ní access sí account ọkọ ẹ̀, ó lè gbowó anytime. Bẹ́ẹ̀ ni, ìfẹ́ lè jẹ́ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹnìkan wá ṣe kí ni, ó wá ń lọ, ó ń gbowó, ó kàn wọ́n tiẹ̀, in fact, kò mọ bó ṣe nà. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ tí ẹni yẹn bá ń draw attention ẹ̀ sí pé, "Excuse me, ah ah, òun tútù rí kíní pé o tún gbowó jáde, ah, wò ó, kí ló wá fowó náà ṣe?" Ó parọ́ ìjọ́ kìíní, ó parọ́ ẹlẹ́ẹ̀kejì, ó parọ́ ẹlẹ́ẹ̀kẹta. Kíní yẹn ti wá ń pọ̀ jù, ṣà ń parọ́. Ó máa dijọ́ kan, á kàn rí i pé ẹni yẹn ṣe kíni, ó máa rí i pé access yẹn, ó máa block ẹ̀. Aláṣejù bàbá ṣetẹ́, nítorí pé kò fẹ́ kó ṣe kíni, kò fẹ́ kó dáhùn padà sóko àná. Gbogbo ohun téèyàn bá ń ṣe, ó gbọ́dọ̀ máa ṣàṣejù. Bó jẹ́ ọ̀rọ̀ ẹnu yìí náà là ń sọ, tó bá jẹ́ alásọpà, aláṣejù, Torí pé alásọpa aláṣejù náà ni. Ẹni tó ń sọ̀rọ̀ sí, tó ń wù ẹ́, tó ṣe bẹ́ẹ̀ tí ó gbọ́, àbí bóyá àwọn èèyàn tó tẹ̀ ti kọ́kọ́ ń listen sí ẹ gan, tó bá di dé stage kan wà kọ́ dẹ̀ wọ́n, àwọn gan onímọ̀ gbà táwọn tẹ̀ sọ pé, "Ah, obìnrin yìí ṣá, ó lè rojọ́ jù, ẹjọ́ wẹ́wẹ́ yìí náà ni." O ò lè rí nǹkan kan tó máa emulate àfi ẹjọ́ wẹ́wẹ́. Ẹ́ lágbájá ṣẹ̀ mí, tàmẹ̀dù gbá mi dì, ẹ tàmẹ̀dù ṣẹ̀ mí, tàmẹ̀dù nà mí lọ́rọ̀. Ẹ́ ó ṣà máa wò, máa wà. In fact, tí kò bá tiẹ̀ rí, a máa bẹ àwọn èèyàn kan máa bá òun wá bí tó ti ń bú òun káàkiri. Ẹ jọ̀ọ́, àṣejù kọ́ yẹn? Aláṣejù bàbá ṣe tẹ́. Ṣùgbọ́n irú èèyàn bẹ́ẹ̀ náà, àìsinmi òun ló fi gbélé rẹ̀ lọ́wọ́. Nítorí pé Yorùbá ló ní bẹ́ẹ̀ tí ò bá gbọ́ yìngì, inú kì í bàjẹ́. Ṣùgbọ́n òun fẹ́ kí tí òun kó máa gbọ́ yìngì, kí inú ẹ̀ lè máa bàjẹ́. Ṣé ti rí báyìí? Ẹ̀rẹ́ lomi, á lóun mọ̀ ìpẹ́ bùn, ẹ sọ, ẹ ń sọ kankan, ṣùgbọ́n òun ò tiẹ̀ listen sí, òun ò tiẹ̀ fẹ́ rí, òun ò fẹ́ rí fídíò náà, òun ò tiẹ̀ fẹ́ gbọ́. Ṣé ti rí báyìí? Gbogbo ẹ̀yin tẹ́ ń bu, ẹ ti ṣe kíni, ẹ ti dá láṣejù, bàbá ṣe tẹ́, kò rí ti yín rò mọ́, ọpọ́n ẹ̀ ti sún síwájú. Ṣé ti rí báyìí? Kò sí ọ̀nà tí aláṣejù ò lè gbà tẹ́. Ó bá búyàn tó fẹ́ kó fún ẹ lésì, tí ò dẹ̀ fún ẹ lésì mọ́, tó dẹ̀ tún rí tó ṣe kíni, tó ń jọ bí ọjọ́, tó move on. Ó ti rí pé onítàn, ìwọ tó ń bu, ó ti wọ aṣọ ẹ̀tẹ́. Kódà ó tún kò sí látòkèdélé àbùkù ni. Ó ti wáṣọ ẹ̀tẹ́, aláṣejù, bàbá ṣe tẹ́. Ọ̀rọ̀ ẹ ò ta létí ẹ̀ mọ́. Ṣé ti rí báyìí? Gbogbo ohun tí èèyàn bá ń ṣe, ẹjọ́ ẹ yọ tàṣejù kúrò ńbẹ̀. Àṣejù kò dára, kò dá ní ọ̀dẹ̀, kò dá láàrin ọkọ àti ìyàwó, kò dá nínú ẹbí, kò dá nínú ará, kò dá láàrin ọ̀rẹ́, kò dá ní society, kò dá níbikíbi tá a bá ti bára wa. Mo gbé yín débẹ̀ nìyẹn, kò ní jù báyìí lọ lórí ètò ìwọ́n ní àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí tó bá dénú àdòdìdì. Bá ṣe ti sọ yẹn, ọlọ́gbọ́n ló máa yé, onímọ̀ ló máa mọ̀. Bẹ́ẹ̀ ni, nítorí pé ó lọ fà á, ó wà broda lè sọ́tàn, ṣùgbọ́n aláṣejù bàbá ṣe tẹ́, àṣejù làṣejù ń jẹ́. Ibi tá a sọ́dẹ̀ yẹn náà bẹ́ẹ̀ ni. Àbọ̀rọ̀ ni òun là ń sọ fọ́mọlúwàbí tó bá dénú àdòdìdì. Ẹ jẹ́ ká máa mú àṣejù kúrò nínú gbogbo ohun tá a bá ń ṣe, ká má lọ di aláṣetẹ́, nítorí pé àṣejù kò pọ́n èèyàn lé, ó ń tẹ́ èèyàn ni. Ẹ ṣé púpọ̀. Ẹ bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bìnẹ́ mi, ẹ ṣí mo kí dédé ilé pátápátá láì yẹ nìkan kan sílẹ̀. Ṣé ẹ̀yin, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV, gbogbo yín la kí o, àlólódì àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV, gbogbo ilé, gbogbo yín pátápátá pátá la kí, àlólódì. Ẹ ṣé púpọ̀. Àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ ṣé púpọ̀. Àwa la máa wá o, ẹ̀yin la máa bá, a máa ju gbogbo wa ṣe. Nígbà tá a bá tún máa wá, ayọ̀ àtàlàáfíà la máa fi pàdé. A ní fẹ́nikẹ́ni ṣàwátì. Ẹ ṣé púpọ̀. Àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ sọ ire o. Ẹ ṣé púpọ̀. Ó dìgbà.